إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الملك الحق المبين، اللطيف بعباده، وصلى الله وسلم وبارك على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين ومن والاهم بإحسان إلى يوم الدين. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba àgbáńláyé, ọba olùkápá lórí gbogbo ohunkóhun, ọba aláàánú jùlọ lórí àwọ̀ irú ẹ̀. A kí ọba yìí, a fún un ní ẹ̀yìn tó tọ́ sí àti ṣe àfọ̀mọ́ ọba náà níbi gbogbo àbùkù àti gbogbo ohun tí wọ́n fi ń porúkọ ẹ̀, ohun tó ń lẹ́mọ lára ní àwọn àbùkù. Ọba náà mọ́ tayọ gbogbo ohun táwọn aláìmọ̀kan wọ́n fi ń ròyìn ẹ̀. Àwa tọrọ kẹ́ láti ọ̀dọ̀ ọba náà àti àánú àti àlàáfíà fún aṣíwájú wa nínú Islam, Ànábì wa Muhammad, kí ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kó máa bá àti gbogbo àwọn sàhábà àti àwọn ará ilé ẹ̀ tí wọ́n dúró ti Ànábì nígbà ìṣòro tí ó fi ríṣẹ́ Ọlọ́run bá ṣe débi tó ní àpèjúwe. Kí Ọlọ́run bá kó bá wa dà wọ́n pọ̀, yọ́nú sí wọn, kó bá wa kẹ́ wọn, àti gbogbo àwọn tí ó pọwọ́lé wọn, tí wọ́n gbà fún wọn, tí wọ́n tẹ̀lé wọn lórí súnà tí ó mú wá fún wa, tá ń pè ní ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyanu Islam níbikíbi tí a bá wà tí a ti ń jẹ àǹfààní Sunna TV Yorùbá. Èyí tí a fẹ́ bára wa sọ lénìí, tí a fẹ́ fi ṣera wa ní àǹfààní, òun náà ni ẹ̀kọ́ pàtàkì kan tí kò ṣe é má mọ̀ nípa ẹ̀ láwùjọ àwa èèyàn ní àpapọ̀ àtijọ́ àti láwùjọ wa mùsùlùmí ní àdáyanrí. Òun náà ni ọ̀rọ̀ nípa ọ̀nà kan nínú àwọn ọ̀nà tá ń gbà fi ṣe òwò, tá ń pè ní, tí Islam pè ní almudaraba. Almudaraba, kí ni ń jẹ́ bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ tiwa, ní ìfọ́síwẹ́wẹ́ lédè tiwa? Kí ni ipa tí Islam ó kó nípa ìṣe àlàyé irú òwò bẹ́ẹ̀, àti kí ni ìdájọ́ Islam nípa irú òwò bẹ́ẹ̀, láì ní fi àkókò fi ṣòfò? Almudaraba ní ṣókí, òun náà ni kókó kan tí máa sábà wáyé, tó jẹ́ pé ẹ máa ń ṣẹlẹ̀ láàrin èèyàn méjì. A máa sábà fẹ́ ta kókó àjọṣepọ̀, ìtakókó àjọṣepọ̀ kan tí máa sábà wáyé láàrin èèyàn méjì àbí láàrin iléeṣẹ́ méjì tó dálé lórí òwò ṣíṣe. Òun ni wọ́n ń pè ní mùdọ́rabà. Báwo ni máa ń lọ bá? Kí ni àwòrán ẹ̀ tí ó fi lè yé wa dáadáa? Kí làwòrán ẹ̀? Òun náà ni kí ẹnìkan tí Ọlọ́run bá fún ní owó, owó ń bẹ lọ́dọ̀ ẹ̀ gẹ́gẹ́ bí olówó, kí owó wà lọ́dọ̀ ẹ̀, ṣùgbọ́n kò mọ àyékéyéké òwò ṣíṣe, kò nímọ̀ nípa báwo la ṣe ń ṣòwò tó wò ní ó fi lé sí, tí ó fi gbèrú sí.
Yálà kò mọ̀ nípa òwò náà ni, kò kọ́ ẹ̀kọ́ òwò ni, kò mọ̀ bí wọ́n ṣe ń tà tí wọ́n ṣe ń rà ni. Yálà iṣẹ́ tí ń ṣe tó fi ń rí owó ọ̀hún kò gbà á láàyè pé kó fi ṣòwò, kó ṣòwò gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba lápèjúwe. Òun gbowó oṣù, owó náà sì lélẹ̀ lẹ́yìn bùkátà ẹ̀. Owó yìí kò wá lékún ju pé kọ́sà ti gbà á kọ́ lọ kó síbi tó bá kó sí, bó ṣe kó síbẹ̀ ibẹ̀ náà ló wà. Ó sì wá ń wù pé kí owó nìkan máa lékún látara pé kó wọn máa fi ṣe òwò, ṣùgbọ́n kò sí àyè fún un àbí kò mọ̀ nípa òwò. Àwa rí ẹnìkan tó já sí pé òun tiẹ̀ kò ní owó lọ́wọ́, àmọ́ òwò ṣíṣe ó yé ọmọ àyékéyéké bá a ṣe ń ṣòwò, bá a ṣe ń tà, bá a ṣe ń rà. Kí àwọn méjèèjì kí wọ́n wá pàdé ara wọn, kí olówó máa sọ fún pé mo ṣe tán àti gbé owó mi kalẹ̀, tí o bá ti mọ ọ̀nà kan tó fẹ́ gbówó nígbà tó sì mọ owó kan tó lè fowó níṣe tí ó lè sí fún wa. Àbí bẹ́ẹ̀ kọ́, kí ẹni tí ò ní kó lọ bá ẹni tó ní pé mo rí ọ̀nà kan, owó ló dé sí mi, tí n bá ti lè rówó ń gbèrè ọ̀nà yìí tí ń jẹ́ ọ̀nà òwò ṣíṣe tí sì máa lọ máa bọ̀ tówó ni ó sì lé sí. Wọ́n wá gbà fúnra wọn. Yálà olówó ló pe ẹni tó mọ̀wó ṣe pé wá bá mi ṣòwò nínú pẹ̀lú owó mi ni, àyè bẹ́ẹ̀ kọ́, ẹni tí kò ní owó ló lọ bá olówó, ló bá sọ̀rọ̀, lólówó gbà fún. Ìyówó lè jẹ́ ń bẹ̀ kọ́nsà ti nípinnu láàrin àwọn pé ẹni tí ò ní fẹ́ bá ọ fẹ́ gba owó ẹni tó ní kàn ṣe ṣòwò. Ihun tó bá jáde ńbẹ̀ ní àbájáde tá à ń pè ní èrè yóò máa jẹ́ pínpín láàrin àwọn méjèèjì. Àwòrán ènìyàn òun ní Islam pè ní almudaraba. Gbólóhùn mudaraba yìí, tí a bá wo ibi tó ti wá nínú èdè Lárúbáwá, a rí pé ká má lọ jìnnà, a bá fú a bá fú a bá a bá a bá wo a bá tan alukur'an, a rí àwọn gbólóhùn yìí ń bẹ tọ́lọ́hun fi sọ̀rọ̀ sínú alukur'an. Níbi tọ́lọ́hun ti ń sọ̀rọ̀, ó sọ sí àìmọye àyè nínú alukur'an náà ní gbólóhùn wọ́n yọ látara gbólóhùn kan dọ́raba. Ibẹ̀ ní gbólóhùn alimudaraba ti wá. Gbólóhùn tó bá ti jẹ́ dọ́raba àbí dọ́rbù ní èdè Lárúbáwá, òun náà ni pé ẹ máa mú ọ̀pọ̀lọpọ̀ túmọ̀ wá, ń máa mú ìtumọ̀ kí nǹkan kó kọlu nǹkan, ká fi nǹkan gbá nǹkan àbí kí nǹkan kó gbá nǹkan. Gẹ́gẹ́ bí kí olówó pẹ̀lú aláìní wọ́n jọ pàdé ara wọn, wọ́n jọ kọlu ara wọn lórí iṣẹ́ kan. Nígbà míì Ọlọ́run lò sí àwọn àyè pé àyè àwa tí àwọn tí máa ń sábà jáde lọ ṣòwò, lọ ra nǹkan ní ọ̀nà jíjìn àbí lọ́nà tó súnmọ́, wọ́n yípo padà bọ́ síbi kan síbòmíì. Ìyẹn ló pọ̀ jù nínú lílò tí Al-Qur'an ó lo gbólóhùn yìí àti àwọn àfa onímọ̀ èdè. Níbi tá a ti rí gbólóhùn yọ, Ọlọ́run bá ń sọ fún wa nínú Al-Qur'an nínú Suratul Muzammil wípé wa akharun ba'da bisimilahi Rahman rahim wa akharuna yadribuna fil ardi yabtaghuna min fadlillah wa akharuna yuqatiluna fi sabilillah. Ohun tá a fẹ́ lò ń bẹ̀ ni pé Ọlọ́run ń ṣàlàyé pé apá kan nínú àwọn èèyàn àbí apá kan nínú àwọn sàábé tó gbà fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tó lọ́ba fi ń ṣàlàyé ìṣesí Anabi wa Muhammad ìpè òun rí anabi tí máa ń dìde lóru, òun sì mọ̀ nípa gbogbo akitiyan, òun sì mọ̀ nípa akitiyan àwọn sàhábà lẹ́yìn Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ń bẹ nínú wọn tí ń jagun sí ojú ọ̀nà Ọlọ́run, ń sì ń bẹ nínú wọn tó jásí pé yadribuna fil ard, wọn a máa dálẹ̀ gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ. Wọn máa ní ìtumọ̀ ẹ̀ ní Yorùbá ni pé wọn a máa dálẹ̀ láti lọ wá jíjẹ àti mímu, láti lọ tà àti rírà, láti lọ rà títà, láti lọ ra ohun tí wọ́n fẹ́ tà àbí láti ta nǹkan tí wọ́n rà. Yẹn pé ó dálẹ̀, yẹn pé ìmáa jáde ìrìn àjò nítorí títà rírà. Wọ́n sọ pé apá kan nínú wọn yadribuna fil ard yabtaguna min fadlillah, wọ́n a máa dálẹ̀, wọ́n máa tibì kan ríbi kan, wọ́n máa kó ibì kan bọ́ síbì kan nítorí kíni? Yabtaguna min fadlillah, wọ́n máa wá ọlá Ọlọ́run kiri, òun náà ni èrè ń jẹ ọjà. Jẹ́ látara gbólóhùn yìí ni gbólóhùn tí a ń pè ní mọ̀dọ́rábà ó ti jáde, èyí tó pọ̀jù nínú lílò ẹ̀ tí wọ́n máa ń lò nù. Ìtumọ̀ ẹ̀ nínú ẹ̀sìn wa, ihun tí Islam ń pè ní mọ̀dọ́rábà nínú òfin Islam, òun náà ni a ti ṣàlàyé fúnra wa ni.
Kí ẹnìkan tó jólówó kó gbé owó ẹ̀ fún ẹni tí ó mọ̀wó ṣe, tí ò ní owó, tó sì ní ìmọ̀ nípa òwò ṣíṣe, kí wọ́n á jọ pinnu pé èrè tó bá jáde ńbẹ̀ o yóò máa jẹ́ tààrà méjèèjì lórí bí wọ́n bá ṣe sọ sí, lórí bí wọ́n bá ṣe ní ìpinnu sí. Ohun tó ń pè ní mùdọ́rọ́bà nù. Ǹjẹ́ àmì ìdánimọ̀ mùdọ́rọ́bà, ihun ìdánimọ̀ nǹkan tó jẹ́ ẹ̀ṣà tá a fi mọ̀ ní wípé ó kó kí nǹkan bíi mẹ́ta jọ. Alákọ̀ọ́kọ́, mùdọ́rọ́bà máa ń ṣe láàrin èèyàn méjì, olówó àtẹni tí kò ní tó fẹ́ ṣòwò, òṣìṣẹ́, àbí iléeṣẹ́ kan sí iléeṣẹ́ kejì, iléeṣẹ́ kan tó náwó lọ́wọ́, iléeṣẹ́ kan tí ó fẹ́ ṣòwò tí ò ní owó, ó fẹ́ lọ bá iléeṣẹ́ tó lówó lọ́wọ́ tí ó gbowó lọ́dọ̀ ẹ̀, rírí ìpinnu wọn pé òwò tó bá jáde ńbẹ̀ àbí èrè tó bá jáde ńbẹ̀, àwọn jọ máa wọ́n jọ máa pín. Ìyẹn pé àwọn èèyàn méjì kan tí wọ́n fẹ́ ṣe bára wọn ṣe nípa òwò, ìyẹn jẹ́ ọ̀kan, ó gbọ́dọ̀ wà nínú mùdọ́rábà. Ẹlẹ́ẹ̀kejì, mùdọ́rábà a máa rí pẹ́nìkan gbé owó fẹ́nìkan, tó sì jẹ́ pé ẹni tí a gbówó fún yẹn òun ló fẹ́ ṣiṣẹ́. Ẹni tó lówó tó gbówó kalẹ̀ yẹn, ẹ̀tọ́ tiẹ̀, ìpín tiẹ̀ ni pé owó tó gbé kalẹ̀. Iṣẹ́ ti ẹnì kejì ní ti ẹni tó gbowó òun ó ṣiṣẹ́. Ẹlẹ́ẹ̀kẹta nínú ohun tá a fi ń dá mùdọ́rábà mọ̀, òun náà ni pé ihun tí àwọn méjèèjì ń wá, gáyàtul mùdọ́rábà, pàpín òréré tí wọ́n ń wá tí wọ́n fi dá okòwò ilẹ̀, òun náà ni èrè ń jẹ. Ǹjẹ́ a bá ti rí ọ̀tún òsì, a rí ihun tá à ń wá tá a fi dá òwò ṣíṣe sílẹ̀, òun náà ni èrè ń jẹ tá ń pè ní benefits, tá ń pè ní ribhu. Lórí èrè ń jẹ ni òun náà ni wọ́n máa wá retí, eré ẹ̀ náà ni wọ́n ń ṣiṣẹ́ sí, eré ẹ̀ náà ni torí ẹ̀ náà ṣe gbé owó kalẹ̀, ìtorí ẹ̀ lẹ́ni tí ń ṣiṣẹ́ ń ṣiṣẹ́. Ibẹ̀ yẹn gangan ní òréré tí wọ́n ń wá ipe kó jáde kán ba lè jàǹfààní ẹ̀. Kí wàá ní ìdájọ́ mùdọ́ràbà nínú Islam? Ṣé Islam fọwọ́ sí ni àbí Islam ò fọwọ́ sí? Ṣó bá òfin wa mu nínú ẹ̀sìn wa àbí kò bá òfin wa mu? Gẹ́gẹ́ bí àlàyé tí a ṣe àti fọ́tò ẹ̀ tá a fi hàn ra wa. Mùdọ́ràbà ìyẹn pé ìbániṣòwò papọ̀, ìbára ẹni ṣòwò papọ̀ lórí bá a ṣe sọ́ọ̀sì ni, ìpinnu kan ni tí Islam gbà wọlé, ó wà mashru, ìyẹn pé òfin Islam ó gbà wọlé. Kò sí ìyapa ẹnu láàrin àwọn àfáà lórí pé jó ṣẹ̀tọ́ àbí ó ṣẹ̀tọ́, ihun tó dáa ni. Kódà ẹnu àfáà, àwọn àfáà papọ̀, àwọn onímọ̀ ẹnu wọn papọ̀ pé ó ṣẹ̀tọ́. Nígbà míì àwọn kẹsìọ́nẹ̀ kan tí ń jásí pé àwọn béèrè kan àbí àwọn òfin kan ìmọ̀ sábà ṣẹlẹ̀, àwọn ìṣesí kan tó jẹ́ ìṣesí èèyàn sí síra wa, ìbániṣepọ̀, ìgbà míì máa ń jẹ́ ìyapa ẹnu pé ó dáa kò dáa, àmọ́ kì í ṣe bíi ti mùdọ́rábà tá à ń sọ yìí, bíi ti àlàyé tá à ń ṣe lọ́wọ́ yìí. Ihun tí Islam fọwọ́ sí ni, ó ṣe é lófin, ó fẹsẹ̀ múlẹ̀, àwọn àfáà sì pẹnupọ̀ sí pé ihun tó dáa ni tó bá òfin mu. Àmọ́ kò sí nǹkan tó bá òfin mu tí ò ní májẹ̀mú. Ká tó wá lọ di májẹ̀mú tí ó fi ń sọ mùdọ́rábà di ohun tó dáa tá a lè ṣe, tí ń sọ ìbániṣòwò papọ̀ lórí pé kí n gbówó fún ẹ kí o máa fi ṣòwò káwájọ pín èrè. Ohun tó máa ń sọ di ohun tó tọ́, ohun tó sọ di halal, tí ó sọ di ohun tó jẹ́ ẹ̀tọ́ láti máa ṣe, àwọn májẹ̀mú náà à ń bọ̀ ńbẹ̀. Ká tó lọ di àwọn májẹ̀mú yẹn, àwọn ìtọ́ka tí ń jẹ́ proof ní ọ̀dọ̀ Ànábì wa Muhammad àbí inú Al-Qur'an ni tí a fi fẹsẹ̀ rẹ̀, torí tá a bá sọ pé nǹkan ó jẹ́ halal, ó bófin mu, a gbọ́dọ̀ rí proof fún. Gbogbo ọ̀rọ̀ tá a bá sọ nínú ẹ̀sìn, tá a bá ní pé nǹkan tó dáa ni, a rí proof fún. Tá a bá tún ní kò dáa, a tún rí proof fún. Ẹni pé a tún rí ìdí ọ̀ràn àwíjàre tá a fi fẹsẹ̀ múlẹ̀ pé kíní yìí dáa àbí kíní ò dáa, kó ba lè jọ wá lójú, ká sì lè gbọ̀gbà dájú pé ihun tó tọ́ ni. A rí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí Islam tó dé, Khadija bintu Khuwailid tí ń jẹ́ ìyàwó àkọ́kọ́ fẹ́ Ànábì wa Muhammad tí wọ́n ń pè ní Khadija. Ànábì ṣe owó, Ànábì sallallahu alayhi wa sallam ó ṣe òwò pẹ̀lú owó ẹ̀, ń kó ní Maka lọ Sham.
Láti lọ ṣe títà rírà, lọ rajà, lọ tajà fún Khadija nínú owó Khadija kí Islam tó dé. Gbogbo ẹni tó bá ń gbọ́ ìtàn Ànábì Muhammad sallallahu alaihi wasallam, bó ṣe dìde dàgbà nígbà tó di ọ̀dọ́, àwọn iṣẹ́ tó ṣe lẹ́yìn ìgbà tó dẹ ẹran jẹ, iṣẹ́ tó tún ṣe nù. Ànábì ṣòwò, ó sì bá àbúrò bàbá ẹ̀ Abu Talib ọba ṣòwò kó tó wá di wípé ọba Khadija ṣòwò. Òwò tó ṣe pẹ̀lú Khadija, Khadija gbówó lẹ̀ ní, Khadija ò tẹ̀lé, Khadija ò mú dání pé ká lọ ká máa jọ ṣòwò. Ó gbówó fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, lé Ànábì fi lọ bá ṣe òwò. Tánà tí bá dé, yóò kó èrè kalẹ̀ pé ojú owó rèé o, èrè rèé, tí wọ́n sì ń ṣètò ẹ̀ láàrin ara wọn kí Islam tó dé nù. Nígbà tí Islam wá dé, Ànábì ṣàlàyé iṣẹ́ yìí, ó ṣàlàyé fáwọn sahaba, táwọn náà sì mọ̀ pé Ànábì ṣe. Ìgbà míì èèyàn máa ṣe nǹkan ní àsìkò ojú dúdú, nígbà tí ìmọ́lẹ̀ bá dé, á ní àkíní ẹ̀ ọ̀tọ̀, kì í ṣe bíi tànábì Muhammad. Ọlọ́run bá ò ní kí Ànábì kó ṣe nǹkan àṣemáṣe kan. Ànábì ò ṣe àṣemáṣe kan nígbà tí Islam tó dé, kò bọ́mọlúàbí jẹ́ kó tó wá tún ṣe lẹ́yìn Islam. Gbogbo ohun tí Ọlọ́run bá ń darí ẹ̀ pé kó wá ṣe nǹkan tó bá Islam mu náà ni kò forí kanlẹ̀ fún èṣù tá ń pè ní òrìṣà, kò forí kanlẹ̀ fún rí. Tá a sọ pé nígbà ojú dúdú nìyẹn, nítorí pé ẹni tí Ọlọ́run bá fẹ́ lò, Ọlọ́run bá á máa dáàbò bò, torí Ọlọ́run bá fẹ́ lò fún nǹkan ni, ó sì gbọ́dọ̀ jẹ́ sample, àpèjúwe tó dáa fún àwọn tí ó fẹ́ jíṣẹ́ fún. Ìdí nìyẹn, ṣíṣe òwò tí Ànábì ṣe òwò pẹ̀lú Khadija nígbà tí Islam dé, Ànábì fẹsẹ̀ múlẹ̀, ó ṣàlàyé bó ṣe lọ́gbà, ó sì gbà wọlé pé ihun tó dáa ni. Ìyẹn jẹ́ òun gangan ní àpèjúwe Ànábì, gangan ní àpèjúwe mùdọ́rábà tí a bá fẹ́ wò. Lẹ́yìn wá gbà náà, ìjìmá tá a bá tẹ̀ ìjìmá, tá a sọ ìjìmá, ká tó sọ àpẹnupọ̀ àwọn àfà, ká lọ ìṣesí àwọn sàhábì Ànábì Muhammad. Ǹjẹ́ lẹ́yìn Ànábì àbí lójú ayé Ànábì Muhammad, àwọn sàhábì ṣe mùdọ́rábà àbí wọ́n ṣe? Àríkà lọ́dọ̀ àwọn àgbà àfà tí wọ́n ṣe tíra, àwọn onítàn, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn sàhábà ní àwọn àgbà sàhábì, àwọn àgbà nínú àwọn sàhábì náà ló ṣe mùdọ́rábà, ni wọ́n ṣe òwò pẹ̀lú owó wọn, wọ́n gbé owó wọn kalẹ̀ fún àwọn tó mọ̀wó ṣe pé kí wọ́n fi ṣòwò fáwọn. Alákọ̀ọ́kọ́, látọ̀dọ̀ ọmọ Abbas, ọmọ Abbas tí ń jẹ́ ọmọ ẹ̀gbọ́n bàbá Ànábì Muhammad àbí àbúrò bàbá Ànábì Muhammad ṣá, ọmọ ìnáwó pè ní Al-Abbas. Ọmọ yìí, Abdullahi ibn Abbas, ó ń ṣe àlàyé bí bàbá ẹ̀ ṣe máa ń ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ tí ń bá ṣiṣẹ́. Ń sọ báyìí pé kana al-Abbas idha dafa amalan mudarabatan ishtarata ala sahibihi alla yasluka bihi bahra wala yanzila bihi wadiyan wala yashtariya bihi dhata kabidin rutba, fa in fa'ala dhalik fahuwa dhamin. Farafa'a shartahu ila nabiyyi sallallahu alayhi wa sallam fa ajaza. Wa hadha aidan min qabil as-sunnah taqririyya. Èyí ni pé ọmọ Abbas tó ọmọ bàbá ẹ̀ tí a ń pè ní Abbas, ó lọ sọ fún Anabi Muhammad sallallahu alaihi wa sallam pé bàbá òun tá ń pè ní Abbas ẹ máa ń gbé owó kalẹ̀ fáwọn òṣìṣẹ́, ẹ pé máa ń gbé owó kalẹ̀ fáwọn èèyàn pé kí wọ́n lọ fi ṣe òwò, ẹ máa ń gbé owó kalẹ̀ fún wọn pé kí wọ́n lọ fi ṣe òwò. Ṣùgbọ́n tí wọ́n bá gbọ́ wá gbówó ìkalẹ̀ tán, ẹ máa ń ṣàlàyé fún wọn pé ẹ gbọ́dọ̀ gbé owó mi gbanú odò, ẹ pé ẹ má fowó mi lọ fi gu ọkọ̀ ojú omi tí ọkọ̀ wà dànù tó wà parẹ́, ẹ má sì gbówó mi gbanú kòtò inú ọ̀gbun kó jẹ́ pé inú ọ̀gbun lẹ́mọ̀ wá gbà tí nǹkan àwọn nǹkan ẹranko burúkú kan wọ́n wà lọ ka yín mọ́ àbí àwọn olè. Ẹ rí, ẹ má sì fi ra nǹkan tó jẹ́ ẹlẹ́mìí tútù gẹ́gẹ́ bí àwọn ẹran tó yẹ pé ó lè kú. Àwọn kìíní ni ó ṣeé ṣe kó jẹ́ pé kó jẹ́ sábàbí tó wó fi parun, òun ò fẹ́ kóhun tó ń parun. Ẹ má ṣe ní májẹ̀mú fáwọn tó bá gbowó fún pé ẹ má gbowó mi gba ọ̀nà ni, ẹ má ṣe yìí, ẹ má ṣe yìí, ẹ má ṣe yìí. Àwọn májẹ̀mú tí ọmọ wa ń kà fún àwọn tí ó ń gbowó fún, ọmọ ẹ̀ Abdullahi ibn Abbas ó wá gbé àwọn májẹ̀mú yìí lọ bá anabi àmọ́ pé ṣé májẹ̀mú tí bàbá òun ṣe yìí, ṣé májẹ̀mú tó dáa ni? Fa ajazahu nabi, anabi ni májẹ̀mú tó dáa ni, kò tí sí láì fi ń bẹ̀, ehun tó dáa ni. Anabi wa fẹsẹ̀ múlẹ̀, ó ṣe ní ó kàn nípa pé ehun tó dáa ni. Ń fi hàn pé ǹjẹ́ Al-Abbas ó ṣòwò, ọmọ ẹ̀ tásìkò bùnú Abbas orí bàbá ẹ̀ bó ṣe ń ṣe, Ànábì sì gbà wọlé. Bákan náà, imam tí à ń pè ní imam àgbà ni wọ́n ń pè ní Al-Mawardi, kí Ọlọ́mọba kó bá ṣe àlékún kẹfún, ó gba hadith kan wá láti, ó fi hadith kan jẹ́rìí ọ̀rọ̀ yìí látọ̀dọ̀ nínú hadith tí Imam Muslim gbà wá. Ó ní Ànábì Muhammad sọ báyìí pé dáhùn nasa birizkillah, dáhùn nasa birizkillah ba'duhum min ba'd. Ẹ fi àwọn èèyàn lẹ̀ pẹ̀lú àrísìkí tọ́lọ́run ṣe fún wọn, pẹ̀lú àrísìkí Ọlọ́run bá lórí ilẹ̀, ẹ fi wọ́n lẹ̀ kí wọ́n ṣe, kí wọ́n máa lò ó láàrin ara wọn, kí wọ́n máa lo àrísìkí náà láàrin ara wọn. Ẹ fi àwọn èèyàn lẹ̀ pẹ̀lú ìpèsè àǹfààní, ìpèsè jíjẹ mímu, ìpèsè ọlá tọ́lọ́run ṣe fún wọn, ẹ fi wọ́n lẹ̀ kí wọ́n máa jàǹfààní ara wọn. Ba'duhum min ba'd, apá kan kó jàǹfààní apá kan. Èyí ń já sí pé ihun tí Mawardi ń sọ fún wa ń bẹ̀ ń ṣàlàyé fún wa pé mùdọ́rábà, kẹ́nìkan gbowó owó ẹ̀ kalẹ̀ nínú ọlá tó ní, kó gbé kalẹ̀ pé ìwọ máa fi ṣòwò, kájọ máa pín èrè jẹ. Ǹjẹ́ nínú àrísìkí Ọlọ́run bá ní tí Ọlọ́run bá ṣe fún àwọn èèyàn, kí a gbọ́dọ̀ kọ́, a gbọ́dọ̀ tìǹà yẹn. Tá a bá tìǹà yẹn, á tìǹà ọ̀pọ̀lọpọ̀ àǹfààní. Nínú àwọn ìjẹ́rìí tí ń fẹsẹ̀ mùdọ́rábà múlẹ̀ nìyẹn. Bákan náà, a rí wípé ìjìmá, ìpẹnupọ̀ àwọn sahaba, ìpẹnupọ̀ àwọn sahaba kó tó kọ àwọn afáà tó tẹ̀lé àwọn sàábé títí dọjọ́ ìní, wọn ò tako ohun tí ń jẹ́ mùdọ́rábà, wọn ò tako ìtakókó òwò ṣíṣe láàrin olówó pẹ̀lú ẹni tí ò ní, kó lówó gbówó ẹ̀ kalẹ̀ kí ẹni tí ò ní tó nímọ̀ nípa òwò ṣíṣe kó máa ṣòwò nínú owó olówó, wọn ò tako. Kódà a rí inú àwọn sàábé tí wọ́n pratiki ẹ̀, tí wọ́n mú wá ní ìgbésí ayé wọn, wọ́n ṣe nínú ìgbésí ayé wọn tí a rí pé a mùdọ́rábà lè yìí. Nínú wọn ni Umar bin Khattab, láàrin àwọn ọmọ méjèèjì Abdullahi àti Ubaidallah pẹ̀lú Abi Musa al-Ash'ari. A lè pa ìtàn yẹn nítorí àsìkò. Ìṣẹ̀lẹ̀ yẹn wáyé láàrin wọn. Bákan náà, láàrin Ibn Mas'ud, òun gbówó tiẹ̀ kalẹ̀ fún Zaid ibn Jalida ipe kó máa fi ṣe òwò fún òun. Àwọn sàbí ńlá láti ni wọn. Bákan náà, Ali ibn Abi Talib, kí Ọlọ́run bá kọ́ bá wa, Usman ibn Affan, kátó kan Ali ibn Abi Talib, Usman ibn Affan tí ń jẹ́ khalifa ẹlẹ́kẹrin abẹ́ ẹlẹ́kẹta lẹ́yìn ikú Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ó ṣe kí ni o? Ó fún bàbá Abdulrahman, ọ̀kan náà àwọn sàbí. Hadith náà lọ báyìí nínú Muwatta Imam Malik. Imam Malik ló mú hadith náà wá. Ó ní anil Ala'i ibn Abdulrahman, látọ̀dọ̀ Aláwọ̀ ọmọ Abdulrahman, an abihi, látọ̀dọ̀ bàbá ẹ̀, látọ̀dọ̀ bàbá Aláwẹ̀, an jaddihi, látọ̀dọ̀ bàbá bàbá Allah, anna Usman ibn Affan, ipe sàbẹ̀ Anabi Muhammad, khalifa ẹlẹ́kẹta, Usman ọmọ Affan, kí ọlọ́ba kó bá yọ́nú sí, àtọ́hùmálà, ó fún bàbá àgbà yìí ní owó kọ́rùdọ́n, ló gbé owó náà fún pé gbà, ya'mal fihi ala anna ribha baynahuma, ipe kó máa fi owó yìí fi ṣòwò. Nígbà ẹni tó bá gbówó fẹ́yàn bíi pé ó yá yẹn lówó ni, kọ̀ọ̀kan fẹ́ gba ipe ọmọ yá lówó, tó bá di ìparí oṣù fún mi níye báyìí, rárá, ìyẹn ò sí bẹ̀. Owó mi rè, fi ṣòwò. Ó gbé fún gẹ́gẹ́ bí owó tó yá pé fi ṣòwò. Yẹn ni Usman ibn Affan, pé kó fi ṣòwò fún, kí ẹni náà kó fi ṣòwò, kí àwọn fi máa pín èrè náà. Bákan náà, Ali ibn Abi Talib, òun sọ ń tiẹ̀ pé alwadi'a alalmal waribhu ala mastalahu alayhi, alwadi'a alalmal waribhu ala mastalahu alayhi. Ìgbé owó la gbé kalẹ̀, ẹni tó náwó yóò gbé owó kalẹ̀, ẹni tó ṣẹ́ ṣiṣẹ́ yóò ṣiṣẹ́ pẹ̀lú owó ni. Èrè ń jẹ tó wá jáde ńbẹ̀ lórí nǹkan tí wọ́n bá pinnu sí, orí nǹkan tí wọ́n bá pẹnu pọ̀ sí láàrin olówó àti òṣìṣẹ́, èrè ẹ̀ náà ni wọ́n dò sí. Májẹ̀mú tí wọ́n bára wọn ṣe, èrè ẹ̀ ni wọ́n dò sí. Ọ̀rọ̀ tani Ali bọ́n Abi Talib tó náà sọ nípa wàdíyàn nìyẹn. Gbogbo yìí ó ń fi rinlẹ̀ fún wa pé mùdọ́rábà ó jẹ́ nǹkan tó gbajúmọ̀ tí wọ́n sì dá a mọ̀ láwùjọ àwọn sàhábà nígbà tí lórí nígbà yé wọn. Wọ́n sì wọ́n bára wọn lò, wọ́n bára wọn lò mùdọ́rábà, wọ́n ṣe wọ́n gbìyànjú, wọ́n bára wọn ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n fi ṣiṣẹ́ ṣe, wọ́n fi ṣiṣẹ́ ṣe láàrin wọn.
Bákan náà, ó fi á di lórí bẹ́ẹ̀, ó fi á di ìjìmá tó pé ààrẹ nìkan tó yapa sí wọn pé èyí tẹ́ ń ṣe yóò dáa láàrin àwọn sàhábé. Ó fi di ìjìmá títí di ọjọ́ tèmi. Nínú àwọn tí wọ́n wá mú ìjìmá wá, tí wọ́n ń ṣàlàyé pé ìpẹnupọ̀ àwọn àfáà ló ṣe bẹ́ẹ̀ o, àwọn àfáà pẹnupọ̀ sí i, tá a bá tí ì rí ta ló sọ pé àwọn àfáà pẹnupọ̀ sí i nínú àwọn àfáà ńlá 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 ńlá, torí tá a bá sọ pé ẹnu papọ̀ sí i, a gbọ́dọ̀ rí pé ẹnìkan ò yapa sí iná, àwọn kan sì sọ pé ẹni ló papọ̀ sí iná àwọn àfáà tó jẹ́ àfáà tó jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ nínú ṣẹ̀ríà. Nínú àwọn àfáà yìí, wọ́n dá ọ̀dọ́ àfáà kan mọ̀ ní Ibn Qudama, ó sọ nípa ìjìmá lórí mudaraba. Nínú àwọn àfáà yìí, Ibn Munzir, ó sọ nípa ìpẹnupọ̀ àwọn àfáà àti àwọn sahaba lórí mudaraba tá ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tá ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Nínú àwọn àfáà àgbà, àrí Al-Kasani. Al-Kasani pàpà sọ̀rọ̀ nípa mudaraba, bẹ́ẹ̀ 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 lọ. Tíra àwọn lẹ́yìn bá ti sọ̀rọ̀ pẹ̀lú àwọn ẹ̀rí tá a mú wá síwájú ni, a mọ̀ pé ìyapa ẹnu sí fún àwọn àfáà lórí mudaraba. Ká kúrò ńbẹ̀, ká lórí májẹ̀mú tí a fi ń ṣe mudaraba, májẹ̀mú tí ìdáwó pọ̀, ìṣe àjọṣe òwò láàrin olówó pẹ̀lú ẹni tí ò ní, òṣìṣẹ́, ọlọ́rọ̀ ajé, oníṣòwò, ìdá ètò òwò pọ̀ láàrin ara wọn. Kí ni àwọn májẹ̀mú tí fi ń sọ di dáadáa? Tí gbogbo ohun tí Islam bá gbé kalẹ̀ máa ń gbọ́n kọ́dà àlùwàlá ní májẹ̀mú. Tí èèyàn bá tẹ̀lé májẹ̀mú àlùwàlá tó fi ṣe àlùwàlá, àlùwàlá yẹn ó ṣeé ṣe kí kó má wọlé. Àlùwàlá yẹn ó ṣe ká àlùwàlá yẹn kó má wọlé tí èèyàn bá tẹ̀lé májẹ̀mú àlùwàlá. Bákan náà ni irun ní májẹ̀mú. Gbogbo ohun tí Islam ṣe lófin làá májẹ̀mú ẹ̀ pé májẹ̀mú tí ó fi dáa rí. Tí májẹ̀mú ẹ bá ti yọ́lẹ̀, iṣẹ́ ni kò ní láǹfààní mọ́, kò wúlò mọ́. Nínú májẹ̀mú, májẹ̀mú pọ̀. Nínú májẹ̀mú tí àwọn àfa ṣàlàyé nípa ẹ̀ tí mùdọ́rọ̀bà fi ń di ohun tó dáa, òun ni pé ń bẹ nínú àwọn májẹ̀mú tó yẹ pé ó jẹ mọ́ owó tá a fi ń ṣòwò, owó tí wọ́n gbé kalẹ̀, ó jẹ mọ́ owó. Èyí tó jẹ́ májẹ̀mú tí owó tó tá a gbọ́dọ̀ rí lára owó tí olówó gbé kalẹ̀, òun náà ni an yakuna ra'sul mal naqidan, kó náà kó jẹ́ express. Ó lè jẹ́ check kó dá tẹ́yàn lè fẹ́ lọ tó gbà tí wọ́n sì gbà tí ó gbowó náà. Ó sì lè jẹ́ owó báyìí tí ó kó kalẹ̀ táwọn pé owó rè, tí kìí ṣe pé owó kan tí wọ́n fẹ́ máa wá sọ pé lọ bí báyìí, nǹkan báyìí ló fẹ́ ṣe, nǹkan báyìí ló fẹ́ sọdọ̀ owó náà, nǹkan báyìí ni owó mi tó bá ti rí ìta ìgbà náà ó máa fi wá ṣe owó tó fẹ́ ṣe. Rárá, kó yẹn kó ti wà, kó jẹ́ owó tá a gbà, tá a rí gbà pé owó rè. Ẹlẹ́ẹ̀kejì, an yakuna ma'luman, ká sì dá owó náà mọ̀ pé owó iye báyìí ni lówó náà, ká sì mọ̀ pé owó ni, ká mọ̀ irú owó tó jẹ́. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹta, an yakuna aynan la daynan, kò gbọ́dọ̀ jẹ́ gbèsè, kó jẹ́ owó tá à ń rí báyìí, owó tá a mọ̀ pé owó rẹ̀ owó ni, kì í ṣe gbèsè lọ́rùn ẹnìkan tá a sọ pé ẹni tó fẹ́ ṣòwò ni kó lọ gba gbèsè ni, tó bá ti gba gbèsè ni o kó fi ṣe òwò. Kò gbọ́dọ̀ jẹ́ gbèsè lọ́rùn ẹnìkan, kò sì gbọ́dọ̀ jẹ́ tuntun, gbọ́dọ̀ jẹ́ gbèsè lọ́rùn ti ẹni tí ó fẹ́ ṣiṣẹ́ pé owó mi tó wà lọ́rùn ẹ̀ tó bá ti yọ fi ṣe nǹkan báyìí. Àwọn afá ò faramọ́. Èyí tó jẹ́ májẹ̀mú náà nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹrin, kí ẹni tí ó ní owó ni kó gbówó náà jó, kó yọ ọ́ kó mbẹ̀, kó sì yẹnu kó mbẹ̀, kó má gbówó náà jó tán lórí pé kó má wá dààmú olówó pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, kó má wá fìtínà ẹ̀. Kódà kó fi ọwọ́ lẹ̀, kó juwọ́ jù sẹ́lẹ̀ fún owó tí ó gbé kalẹ̀ fún ẹni tí ó fẹ́ ṣe òwò, kó ń tọ́ máa bá òwò ẹ̀ ṣe lọ, kó máa bá òṣìṣẹ́ lọ. Tó yẹ pé gbogbo àwọn tó bá ti jẹ́ pé ìdààmú ẹra ẹni, ìdààmú òṣìṣẹ́ ni, ìdààmú ẹni tí ń tajà lórí owó tó gbé kalẹ̀, tí yóò bá máa fi akọ dín èrè jíjẹ, yóò ba mọ̀dọ́rọ̀bà jẹ́. Ìyẹn ni àwọn májẹ̀mú tó jẹmọ́ ti owó tí èèyàn fẹ́ fi ṣe òwò láàrin àwọn ẹni tó lówó àtẹni tí ó fẹ́ bá wa ṣòwò. Ǹjẹ́ gbogbo àwọn májẹ̀mú tó jẹmọ́ owó tá a fẹ́ gbé kalẹ̀ fún ẹni tó fẹ́ bá wa ṣòwò, májẹ̀mú tó jẹmọ́ nu. Lórí bẹ́ẹ̀, a fi ìsinmi díẹ̀ sí, a fi ìsinmi díẹ̀ fi là á ká tó bẹ̀rẹ̀ ìpele ẹlẹ́ẹ̀kejì lórí ọ̀rọ̀ tí à ń bá bọ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o.
Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn májẹ̀mú tó jẹmọ́ ti owó tá a fẹ́ gbé kalẹ̀, òun náà ni àwọn májẹ̀mú tó dìrọ̀ mọ́ èrè tá a fẹ́ jẹ, èrè ọjà tí ó jẹ́ sí pé òun lòréré tí olówó tó náwó àtẹni tó ń ṣòwò, òréré táwọn méjèèjì ń wò. Májẹ̀mú tó dìrọ̀ mọ́ náà ni pé kọjá sí pé ìpín ẹnìkọ̀ọ̀kan nínú àwọn méjèèjì, ìpín ọ̀kọ̀ọ̀kan, ìpín ẹnìkọ̀ọ̀kan nínú àwọn méjèèjì kó jẹ́ ìpín kan tó já sí pé wọ́n mọ̀ nígbà tí wọ́n ti ń ṣe ìpinnu àwọn fẹ́ da òwò papọ̀, àwọn fẹ́ jọ ṣe ọrọ̀ ajé. Láti gbà yẹn nìkan kì í ṣàlàyé láfíà pé tá a bá rèrè jẹ o, tí èrè jẹ bá bọ̀ wá lọ́wọ́, bá tẹ̀ wá lọ́wọ́, tá a bá rèrè ọjà jẹ báyìí lápin gbà, ìwọ máa gba iye báyìí, èmi máa gba iye báyìí. Wọ́n gbọ́dọ̀ ti mọ̀ ọ́n láàrin ara wọn dáadáa. Kò ní jẹ́gbà tí kò gbọ́dọ̀ jẹ́gbà tó yẹ pé èrè bá délẹ̀ tán ni wọ́n máa wá ṣe májẹ̀mú ẹ̀, ni wọ́n máa wá bá wọn sọ̀rọ̀. Rárá, láti ìpìlẹ̀ ni wọ́n ti bára wọn sọ̀rọ̀, nígbà tí wọ́n ti ṣèpinnu lórí iye wo ni olówó fẹ́ gbà nínú èrè tó bá jáde, ìpín wo ni, percentage wo ni ó gbà, percentage wo ni onítọ̀hún gbà nínú ọgọ́rùn-ún, nǹkan mélòó fẹ́ gbà. Ẹ̀rí ẹni tó ní owó àtẹni tó ní tó ṣe ọrọ̀ ajé tó jẹ́ oníṣòwò, tí ó sì wá jẹ́ sí pé kò gbọ́dọ̀ jẹ́ nínú orí owó, kò gbọ́dọ̀ jẹ́ nínú owó tí wọ́n fi lọ́lẹ̀ tó ń ṣòwò ní wọ́n máa pín. Ìyẹn olówó ló nìyẹn. Kó jẹ́ nínú èrè jẹ, inú èrè ni wọ́n ti máa pín ohun tí wọ́n fẹ́ pín láàrin ara wọn lórí nǹkan tí wọ́n bá pinnu sí. Ó gbọ́dọ̀ jẹ́ bí kí wọ́n sọ pé un tiers àbí un troisième lólówó gbà, wọ́n tó ń kó deux deuxième àbí deux troisième. Kọ́ yẹ pé un tiers lólówó gbà àbí un tiers lẹ́ni tó ní tó ṣọrọ̀ ajé yóò gbà, olówó yóò kó yìí tó kù. Tí wọ́n bá ti pẹnu pọ̀ sórí bẹ́ẹ̀, àbí ìdajì nisfu, á jọ pín bádébádé ni. Tó bá ti jáde, á jọ pín bádébádé lọ́gbọọgba lápín, á jọ pín ní ọgbọọgba. Tiẹ̀ ó bá dé tèmi, tèmi náà ó bá dé tiẹ̀ náà. Bó ṣe rí nìyẹn lórí nǹkan tó bá pẹnu pọ̀ sí. Tó bá ti tẹ́ àwọn méjèèjì lọ́rùn bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣe ìpinnu yẹn níbẹ̀rẹ̀ ìpinnu wọn, níbẹ̀rẹ̀ ọjà wọn, nígbà ìgbà tí wọ́n ń ta kókó ọ̀rọ̀ láàrin ara wọn. Kò wá ṣẹ̀tọ́ kí wọ́n ṣàdáyanrí iye kan pàtó pé a máa fún ẹ ní lápèjúwe, a máa fún ẹ ní 10 000, ìwọ máa gba 10 000, èmi máa gba 20 000. Rárá. Àbí ìwọ tí ó tajà fún mi, ó máa gba 20 000, ó máa gba 25 000. Tó bá dà bẹ́ẹ̀, a ti sọ ẹni tí ń bá wa ṣòwò nínú owó wa, a ti sọ di òṣìṣẹ́ tá a gbà ṣiṣẹ́ síṣẹ́ nìyẹn. A sì kó ìnira bá, nítorí pé ìgbà míì èrè ń jẹ́ lè pọ̀. Tí èrè jẹ́ bá pọ̀, tó wáyé pé wọ́n bá ń yọ 10 000, ẹ̀wọ̀n wá pọ̀ bí 200 000 kalẹ̀, tó wá sọ pé 10 000 wá yọ fún ẹ̀rí. Ńgbà tó èrè bá ń jọ bí 200 000, tó wá sọ pé ńgbà tó pé 10 000 àṣe ẹ ti ṣe àdáyẹnrí de lọ́wọ́ máa fún un, tí wọ́n bá ti táwọn bá ti pẹ́ pín èrè, ó ti kó nira bá pẹ̀lú gbogbo wàhálà tó ṣe. Ó gbọ́dọ̀ jẹ́ lórí percentage, iye báyìí ni. Ìgbà náà yóò rọ ìkíní kejì, yóò rọ Ọlọ́run. Àbí kó sọ pé máa fún ní $100, ẹ máa fún ní $100, ń pé àwọn afáàní kò lè bá a mu, kò lè bọ́ sí bí ó ṣe lè bọ́ sí fún ẹni tó lówó, bẹ́ẹ̀ náà ni kò tún lè bọ́ sí fún ẹni tí ó ń bá olówó ṣòwò pẹ̀lú owó ẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ nasib musha tí a mọ̀ tó sì wà lórí percentage, tí ó sì lórí pé iye kan pàtó la fẹ́ máa fún ara wa. Bákan náà, nínú àwọn àkíyèsí ìpè, ìgbà míì èèyàn máa ń dáwò kalẹ̀, ohun tá a rò kọ́ ni máa ń ṣẹlẹ̀. Owó ni a rò pé yóò mú èrè wá ni, nǹkan lè ṣẹlẹ̀ sí ọrọ̀ ajé ni kí èrè má jáde. Kọ́dà ńgbà míì owó lọ, èyí tó jẹ́ owó tá a fi pilẹ̀ tá à ń pè ní orí owó tí ń jẹ́ sus tá a fi bẹ̀rẹ̀ ọrọ̀ ajé, òun náà pàpà lè lọ sí, tá à ń pè ní àdánù. Tádànù bá wá ṣẹlẹ̀, ta ló ní? Àdánù bá ṣẹlẹ̀, olówó nìkan ni ó forí fa àdánù. Ọ̀kan ọ̀kan ẹni tí ó bá a ṣiṣẹ́ tó ń bá a tajà lórí owó ẹ̀, ọ̀kan ọ̀kan olówó ní ó fara gbá àdánù ẹ̀. Ó kó owó lọ ni, ó dín nínú owó náà ni ní ọ̀rẹ́rẹ́ ni ìbá tó dín yóò fara mọ́.
Nítorí kíni? Nítorí ẹni tó bá ṣiṣẹ́ tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, òun náà ní àdánù tiẹ̀ náà, òun náà ní àdánù tiẹ̀ náà. Tí èrè ò bá jáde, tí èrè ò bá jáde, olówó ní ó gbowó ẹ̀. Olówó, gbogbo owó tó jẹ́ ìpìlẹ̀ owó tí ń jẹ́ orí owó tí ń jẹ́ capital, olówó ló ní. Kò sí ọ̀kankan tó kan ẹni tí ó ṣiṣẹ́ ń bẹ̀ tó fẹ́ gbà. Tí ó bá sì tún dín, tí capital bá tún dín, tí kò bá sí èrè jẹ, capital bá tún dín, àbí gbogbo ẹ̀ tán, olówó ni ó faramọ́ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ẹni tí ó ṣiṣẹ́ ni, òun ò ní kankan tó fẹ́ gbé kalẹ̀ mọ́. Òun náà ní àdánù tóun náà tó ṣẹlẹ̀ sóun náà. Tá a fi sọ, a fi sọ pé ọ̀yá, ìwọ náà gbé nǹkan kalẹ̀ báyìí fún olówó nítorí pé òun ló gbówó kalẹ̀. Òun náà owó tá a gbé kalẹ̀ 1 million ó di 500 000 lápèjúwe. Ìwọ náà gbé nǹkan kalẹ̀ nínú 500 000 náà kí òun náà kò fi participate rárá. Òun náà lo wàhálà kan, ó lo àsìkò dànù sórí asán tí ò rí nǹkan kan mú, ó sì gbìyànjú, ó lóògùn ara ẹ̀, ó dààmú dàbò lórí pé kí ọrọ̀ ajé yìí kó ba lè ṣèso, kí ó wá ṣèso. Kò wá rí kankan gbà lórí wàhálà pẹ̀lú àsìkò tó bọ́dún kan ló fi ṣe ni, bóṣù ló fi ṣe ni, kò rí kankan gbà lórí oṣù tó lò àtọdún tó lò. Ó tún lo oògùn ara ẹ̀, ó tún lo ẹ̀mí ara ẹ̀ sórí asán. Ìdí nìyẹn, òun náà fara mọ́ wàhálà lásán tó ṣe ni tí ò rí nǹkan, owó padà sọ́dọ̀ olówó. Èyí ló wá fa sábàbí tí wọ́n fi ṣe ní májẹ̀mú ipe ẹni tí ó bá fẹ́ tajà fún olówó tó lówó fẹ́ gbówó kalẹ̀ fún, ó gbọ́dọ̀ ní májẹ̀mú tá a rí mọ́ lára ẹ̀ tó pé a gbọ́dọ̀ rí pé ẹnìkan tó jẹ́ àmínú ni, tó jẹ́ olùfọkàntán, tó jẹ́ nǹkan tó wà sincere, tó jẹ́ olùfọkàntán ní tá a fọkàntán ni níbi ọ̀rọ̀ sísọ ẹ̀, níbi ìhùwàsí ẹ̀, níbi gbogbo ohun tí bá ń ṣe, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó bẹ̀rù Ọlọ́run. Nítorí pé ọwọ́ ẹ̀ tó fi gbowó, ọwọ́ àmánà ni wọ́n máa ń pè. Ẹni tó bá sì mọ̀ ní àmín, tí nǹkan bá bàjẹ́ sí, nǹkan bá dàrú sí, a máa gbà ọ̀rọ̀ ẹ̀ gbọ́ pé a jàrábà yín pé a bá pàdé lọ́rọ̀ ẹ̀, a bá ìwà burúkú kankan pàdé lọ́wọ́ ẹ̀ rí pé ó ṣe báyìí, a sì rí àárín sí nǹkan, àárín àmì kan tí ń tọ́ka sí pé òun náà ló ṣe ìmẹ́lẹ́ àbí ó ṣe àìrójú, ó ṣe àìrójú láyè, ó fi owó ní fi ráre, àbí kò ṣiṣẹ́ náà bí iṣẹ́ lọ́fà ni ìṣẹ̀lẹ̀ fi ṣẹlẹ̀ sí. Tó bá ti yàtọ̀ sí yẹn, kò sí nǹkan tí a fẹ́ béèrè lọ́dọ̀ ẹni tó ní, ẹni tó ṣiṣẹ́ ipe kò gbé fún ẹni tó ní owó. Olówó ni yóò fara gbá àdánù yẹn tí ọ̀kan ọ̀kan ẹni tó bá ṣiṣẹ́ ń bẹ̀. Ìpín tó jẹ́ tó ṣiṣẹ́ náà nínú hasara, nínú àdánù, òun náà níṣẹ́ tóun náà ṣe tí ò rí àǹfààní kan. Bákan náà, nítorí èyí, ìtorí ọ̀rọ̀ èrè yìí tá à ń sọ, ọ̀rọ̀ tá à ń sọ lórí ọ̀rọ̀ èrè tí ó jẹ́ pé òun náà ni èrè ń jẹ láàrin iṣẹ́ tí wọ́n ń ṣe, nínú iṣẹ́ tí wọ́n ń ṣe náà ni àwọn afáfi ṣe ní májẹ̀mú pé owó ò gbọ́dọ̀ jẹ́ pínpín ṣíwájú àsìkò tí wọ́n gbé kalẹ̀ fúnra wọn pé àwọn fẹ́ fi ṣòwò dà. Wọn ò gbọ́dọ̀ pín owó bí wọ́n ti ṣe owó, wọ́n ṣiṣẹ́ kan nísìnyí nínú oṣù kan, wọ́n rí èrè, wọ́n ní àsìkò tí wọ́n sì fúnra wọn pé a fẹ́ fi ṣòwò ìdà ní pé ọdún kan ni àbí oṣù 6 ni wọ́n fẹ́ fi ṣòwò ìdà. Àwọn afáà ń ṣàlàyé nínú òfin pé wọn ò gbọ́dọ̀ tètè kánjú pín owó, pín èrè ajé, wọn ò gbọ́dọ̀ kánjú pín títí dàsìkò tí wọ́n fún, àyàfi táwọn méjèèjì bá yọnu, nítorí pé yóò kópa lára bá ẹnìkan, yóò kópa lára bá ẹnìkan. Wọn ò gbọ́dọ̀ tètè pín èrè torí owó tí débi tó yẹ kó dé fún àsìkò tí wọ́n sọ. Wọ́n gbọ́dọ̀ bó ṣòwò yẹn débi tí wọ́n dé pé àti bóun náà débi tó yẹ tá a bá dé, bóyá jẹ́ òwò ọdún kan ni, òwò tàn kan sí tàn kan ni, pé nǹkan báyìí máa ń jáde lásìkò báyìí, ẹ jẹ́ á kó síbẹ̀ ká fi ṣe òwò náà. Tí nǹkan náà bá ti parẹ́, tí nǹkan bá ti tán, tí àsìkò yẹn bá ti lọ́lẹ̀, ká wá ṣe àkọ́ńtà, ká wá wo ata ni, ata ni, ajèrè ni, ajèrè ni, báwo la fẹ́ pín gbà. Irú àwọn òwò bẹ́ẹ̀ tó jẹ́ pé òwò kan tó ní àsìkò tiẹ̀ ni, irú àwọn òwò yẹn ó gbọ́dọ̀ ti kọjá ná, ká ti pé a ti ṣe nǹkan tá a ṣe, aya ẹ jẹ́ ẹgbó wá ká ṣàkọ́ńtà ẹ̀, ká mọ kí ló lélẹ̀, kí ló kù. Ìyẹn ni àwọn afá fọwọ́ sí ju wípé kí a máa bá òwò lọ, kó o kó má ti débi tí a fẹ́ kó dé, ká máa wá sọ pé a fẹ́ pín èrè. Torí tó bá rí bẹ́ẹ̀, tí orí owó tó bá fẹ́ ní wàhálà, tó bá fẹ́ mú ìdààmú kalẹ̀, ní pé orí owó tá ń pè ní rasulman, tá ń pè ní capital tí a fi gbé, tá a gbé kalẹ̀, tá a fi ń ṣòwò, tóun bá lọ ní wàhálà, tí bá ń dín, tí bá ń yọ, tá a sì ní èrè tá à ń tọ́jú, inú èrè ní láti mú fi kún èrè owó láti máa báṣẹ́ bọ̀. Tá a bá ti wá pín èrè, tí owó bá ń dín, owó ní débi tó yẹ kó dé mọ́, yóò sì kó palára bá nìkan. Ìdí nìyẹn táwọn afa sọ pé èyí tó dájú Ní wípé kí a ṣe òwò dé àkókò tá a fixe, àkókò tá a jọ ṣe ní májẹ̀mú láàrin ara wa wípé kówó yẹn kó dà ká tó lè pín èrè, ìyẹn ni ó dà. Gbogbo kíní wọ́n fi ń ṣe himaya, wọ́n fi ń ṣe ìdáàbòbò fún ìkíní kejì tí wọ́n ń bára wọn ṣe ọrọ̀ ajé. Bákan náà, nínú májẹ̀mú tó jẹ́ májẹ̀mú ti òṣìṣẹ́, a ti sọ májẹ̀mú owó tá a fẹ́ fi ṣiṣẹ́ tí ń jẹ́ owó ẹni tó gbówó kalẹ̀, a sì sọ májẹ̀mú tó jẹ́ tó dìrọ̀ mọ́ èrè tá a fẹ́ jẹ. Èyí tó wá jẹ́ májẹ̀mú ti iṣẹ́ pàpà tí òṣìṣẹ́ fẹ́ ṣe, tí ẹni tí ń ta ọjà tó kan ẹni tí ń ta ọjà tó kan oníṣòwò, òun náà ní májẹ̀mú. Iṣẹ́ ní májẹ̀mú. Alákọ̀ọ́kọ́ nínú májẹ̀mú yìí pé iṣẹ́ nínú inú ìpín òṣìṣẹ́ ló wà. Inú ìpín òṣìṣẹ́ ni òṣìṣẹ́ tí ń ṣòwò ló ní iṣẹ́. Iṣẹ́ ọ̀kan ẹni tó ní owó. Ká sọ pé ẹni tó ní owó fẹ́ bá ẹni tó gbówó fún ṣiṣẹ́, wọ́n ní kò bọ́ sí, wọn ò gbà wọlé bó ṣe lè wó mọ́. Ọ̀pọ̀lọpọ̀ èyí tó pọ̀ jù nínú àwọn àfà, èyí tó pọ̀ jù nínú àwọn àfà ni wọ́n kọ́ dín, wọ́n lòdì sí pé kí ẹni tó gbówó kalẹ̀ kó sọ pé ah, owó yìí tí mo gbé kalẹ̀ àjọ máa ṣiṣẹ́ náà ni. Rárá, kò ní lè fún onítọ̀hún ní àǹfààní kó rí àǹfààní kí ọkàn yẹn balẹ̀ láti ṣiṣẹ́, nítorí pé ohun tí wọ́n ń wá àwọn méjèèjì òun náà lè rè kéde sáà ti ṣẹlẹ̀, tẹ́lẹ̀ bá ti ṣẹlẹ̀ ọ̀rọ̀ bùṣe. Àmọ́ fẹ́ àtọ́ pinpin, afẹ́ àtọ́ pinpin ipe à báwo ni èrè náà ṣe ń jáde gbà, báwo ló ṣe ń ṣe náà gbà. Wọ́n ní ọ̀kan ọ̀kan owó tí ẹ kọ́ sáà ti pé kí wọ́n sì rí èrè tó pé èrè lẹ́ ń wá, bóyá bá ti jáde ọ̀rọ̀ bùṣe. Ní pé àìní ìfọkàntán ni máa ń sábà fa ìṣẹ̀lẹ̀ yìí gbà mí. Àmọ́ àwọn apá kan náà àfa gẹ́gẹ́ bí àwọn Hanabila, díẹ̀ kan náà àwọn àfa sọ pé tí ẹni tó fẹ́ ṣiṣẹ́ pàpà tó bá yọnu sí i pé kó bá wọn ṣiṣẹ́, pé kò sí wàhálà, pé ìyẹn kò bá ìpinnu ọrọ̀ ajé láàrin olówó, láàrin owó olówó pẹ̀lú ẹni tó fẹ́ ṣiṣẹ́ nínú owó ẹ̀ kò bá jẹ́. Àmọ́ èyí tó pọ̀ jù náà àwọn àfa wọn ò fọwọ́ mọ́, wọn ò fara mọ́, wọn ò fara síbẹ̀, wọn kọ́dà wọn ò sọ sí i pé ó dáa, èyí tí ò dáa ni. Ìyẹn jẹ́ nípa iṣẹ́. Olówó gbọ́dọ̀ fi òṣìṣẹ́ lẹ̀ kó ṣiṣẹ́ nínú owó tó gbé kalẹ̀ fún. Bákan náà, kò gbọ́dọ̀ fún pinpin, kò gbọ́dọ̀ lo ìfúnpinpin náà, kò gbọ́dọ̀ kó wàhálà ìdààmúdàbò gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe níbẹ̀rẹ̀, kò gbọ́dọ̀ kó ìdààmúdàbò bá ẹni tí ń bá a ṣòwò nínú owó ẹ̀, kò gbọ́dọ̀ kó ìdààmúdàbò bá lórí iṣẹ́ tí ń ṣe. Tó bá ṣe ohun tí ó mú kí èrè kó má jáde, ìyẹn pé ní tá à ń pè ní mùdáraba ó ti bàjẹ́ ni. Tó pé tó bá fi ìfúnpinpin àti ilé koko àti ìtọpinpin tó pọ̀ jù tí bá fi ń bá a lò lórí owó tó gbé kalẹ̀, iṣẹ́ ni kò ní yọrí sí dáadáa, ìjà ni wọ́n fi túká. Lórí bẹ́ẹ̀, àwọn afá sọ pé kó yọwọ́ lẹ́yìn ìgbà tó bá ti gbowó, kó yọwọ́ yọsẹ̀ kúrò lórí owó. Ìpinnu tó ń ṣe eré ẹni kó dúró sí, kó sì máa retí àbájáde iṣẹ́ tí wọ́n ń ṣe àti ìpinnu tí wọ́n ń ṣe. Òun ni èyí tí àwọn afá sọ. Jẹ́ ìfúnpinpin lórí òṣìṣẹ́, lórí oníṣòwò, ìfúnpinpin olówó lórí oníṣòwò tí ó máa fa ìfàsẹ́yìn fún ọrọ̀ ajé, tí ó máa fa àìrí èrè jẹ tó péye, máa ń ba mùdáraba jẹ́ ni, ẹ máa ń ba akídò, máa ń ba ìpinnu náà jẹ́, kì í jẹ́ kí ìpinnu yẹn kó ní àlàáfíà mọ́, kì í jẹ́ kí ìpinnu yẹn kó jẹ́ ìpinnu tí a gbà wọlé. Èyí tá a tún mẹ́nubà ní bàṣókí, òun náà ni ìran owó mélòó ni mùdáraba pín sí ní kíá májẹ̀mú. Tá a bá fẹ́ wò sí ní pé irú májẹ̀mú tá a máa ń ṣe, tá a máa fi ń ṣe mùdáraba, májẹ̀mú tí a lè ṣe tá a fi ṣe mùdáraba, ìyẹn pé májẹ̀mú yẹn yóò ti ọwọ́ ẹni tó ní owó wá tí ó ṣe ní májẹ̀mú sí irú owó ẹ̀, pé mo gbó kalẹ̀ o, àmọ́ májẹ̀mú rèé. Ǹjẹ́ lórí agbọ́nrin ni ọ̀nà mélòó mùdáraba pín sí? Àwọn afáà ní mùdáraba, ìbánisòwò pọ̀ lórí owó látọ̀dọ̀ oníṣòwò sí owó olówó, ó pín sí méjì. Èyí tó jẹ́ tóní májẹ̀mú tí ó ní àlà, májẹ̀mú kan ní àlà tó pé wọ́n ṣe májẹ̀mú, májẹ̀mú náà ní àlà, májẹ̀mú ní àlà, gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe nípa Abbas, àpèjúwe ọ̀rọ̀ tá a sọ síwájú nípa Abbas, nígbà tó bá gbó kalẹ̀ fún àwọn tí ń gbó fún pé kí wọ́n ṣòwò nínú owó tòun, yóò fún wọn ní májẹ̀mú pé ẹ má ṣe owó mi báyìí, Mi ń fẹ́ kẹ́ gbómi gbàbí, ń fẹ́ kẹ́ gbómi gbàbí, ń fẹ́ kẹ́ gbómi gbàbí, fún àlàáfíà owó ni, kí owó orí owó ni kó ba lè má bàjẹ́. Wọn irú àwọn májẹ̀mú bẹ́ẹ̀, wọ́n ní ó bọ́ sí òun ní májẹ̀mú tó ní àlà. Gẹ́gẹ́ bí kékíni, gẹ́gẹ́ bí kí olówó kó sọ báyìí pé tó bá di oṣù báyìí, owó yìí tí mo gbé fún ẹ̀yin, gbowó náà sọ́wọ́, tó bá di oṣù báyìí, bẹ̀rẹ̀ sí fi owó náà fi ṣe òwò fún wa, kájọ máa fi owó náà fi ṣòwò. Májẹ̀mú kan nìyẹn. Ẹ̀ pé ó gbé owó náà fún, àbí kò tẹ̀ tí gbé fún ni pé tó bá dòṣù báyìí wàá gbowó báyìí, àbí owó báyìí tó bá dòṣù báyìí gbà, tó bá dòṣù báyìí àbásìkò báyìí, bẹ̀rẹ̀ sí fi owó náà fi ṣe mọ̀dọ́rà fún mi. Ẹ̀ pé àsìkò tó ní kó lò sí náà ló lò sí. Tó bá lọ lo owó yẹn sí àsìkò tí ò ní kó lò sí, kò tí ì sọ pé kó lò ó, wá lo owó yẹn sí àsìkò tí kò tí ì sọ pé ó yá bẹ̀ sí lò, àbásìkò tó tí àsìkò tí ò fún ẹ, àsìkò tó fún ẹ ò tí tó ọbẹ̀ sí lò. Tí owó ní bá bàjẹ́, ó ní ẹ̀tọ́ pé òun fẹ́ gbóhùn. Májẹ̀mú yẹn ó wọlé, torí ó ní ohun tó rí. Tí ò bá ní tẹ́wọ̀ lọ́rùn pé ẹ̀yin lè lọ sásìkò yẹn, ó sọ fún pé ẹ̀yin lè lówó yẹn sásìkò yẹn, ẹ̀yin ráyè, àbí ọjà yẹn ò lè lọ sásìkò yẹn, ó sọ fún ẹ gbọ́ra yé lórí ọ̀rọ̀ yẹn kó wá tó di pé ẹ ṣe ìpinnu. Ẹ gbọ́ra yín kó tó di pé ẹ ṣe ìpinnu lórí àlàyé tí ẹ ṣe. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Àwọn májẹ̀mú yẹn ó wọlé, májẹ̀mú tó ní àlà ni. Àyí bẹ́ẹ̀ kọ́, kó sàyè pé owó tó wà lọ́dọ̀ Muhammad, ṣé o mọ̀ pé owó kan wá, owó mi kan wà lọ́dọ̀ Muhammad, tí Muhammad bá ti ń sọ fún Muhammad pé mi ò fẹ́ sílé, ń sọ fún Muhammad pé kó gbówó ní fún ẹ ní ọjọ́ báyìí lásìkò báyìí, àbí tí Muhammad bá sọ pé àsìkò báyìí ló ń fẹ́ gbówó náà kalẹ̀, àsìkò tó lóun fẹ́ gbówó yẹn kalẹ̀ yìí sílé, lọ gbówó yẹn, tó bá ti gbówó yẹn fi ṣe mọ̀dọ́rábà fún mi, ìyẹn pé fi bẹ̀ sí ṣòwò fún mi. Àwọn májẹ̀mú yẹn nǹkan tó dáa tí Islam ó gbà wọlé. Ìyẹn pé gbogbo májẹ̀mú tí ó bá ti bójú mu tí Islam bá gbà wọlé, tí ẹ lówó bá ṣe májẹ̀mú ẹ fún ẹni tó bá fẹ́ bá ṣiṣẹ́, nǹkan tí ó dáa ni, ní tó dáa ni. Islam gba àwọn májẹ̀mú yẹn wọlé. Bákan náà, májẹ̀mú tí ó jẹ́ pọ́nbélé, tí kìí ṣe májẹ̀mú tó ní àkókò, gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí ó gbó kalẹ̀, kò sí májẹ̀mú lórí ẹ̀, kò fi àkókò kan sí, kò fi nǹkan kan sí, ó jẹ́ mutlaqo, ó kàn gbó kalẹ̀ ni. Ìyẹn pé ó fún ẹni tí ó fẹ́ bá a ṣe òwò ní liberté totale, ó fún ní òmìnira pọ́nbélé lórí owó yẹn pé bó ṣe lè wọ ẹ́ kó lọ ṣe owó náà, èrè lè mo fẹ́ rí. Oṣù báyìí ni kò ṣe, àkókò báyìí ni kò ṣe, má ṣe lákòókò báyìí, nǹkan báyìí, bẹ́ẹ̀ nìkan báyìí, ẹni báyìí bá ti fún ẹ ní yọ̀ǹda, ìgbà yẹn ni kò bẹ̀ sí ṣe rárá. Ó gbówó fún un pé gbogbo ọ̀nà tó bá ti mọ̀, gbé owó náà gbà ní ọ̀nà tó jẹ́ halal, kó sá ti ṣòwò, ká sá ti rèrè. Ǹjẹ́ mùdọ́rọ̀bà pín sí èyí tá a ṣe tá a fi májẹ̀mú sí tó sì ní àlà, èyí tá a fi àlà sí tá a ṣe ní a fún májẹ̀mú sí, a fi májẹ̀mú sí, a kàn gbé owó kalẹ̀ ni lórí àmánà àti ìfọkàntán tá a ti ní sí ẹni tó fẹ́ bá wa ṣe òwò, tá a fi májẹ̀mú kan lé lórí pé èrè májẹ̀mú báyìí, gbogbo ẹ̀ náà ni ó wọlé nínú Islam. Nígbà wo ni mùdáraba yóò wá tán? Gbogbo nǹkan tó bá níbẹ̀rẹ̀ náà ni máa ní ìparí. Ìjọ tó bá ti ń ṣe ìpinnu ni wọ́n ti bára wọn sọ pé à mùdáraba àsìkò báyìí la fẹ́ ṣe dà, á ṣe dàsìkò báyìí, àbí ká máa ṣe bọ̀. Bí wọ́n bá ti ṣe ìpinnu pé ká máa ṣe bọ̀ dìgbà tá a bá rí pé kíní yẹn, á fi ìpinnu sí, àyìn pé á fi ìparí, á fi òpin sí, ó wọlé bẹ́ẹ̀. Àbí kí ẹnìkan náà àwọn méjèèjì kó déédéé sọ pé òun ò ṣe mọ́, bíi kí ẹni tí ń ṣe ọrọ̀ ajé oníṣòwò kó bá olówó pé ibi tá a bá dé yìí mi ò fẹ́ ṣe mọ́, àbí kí olówó kó pe oníṣòwò pé òwò náà ó dá dúró nínú owó mi, mo fẹ́ gba owó mi padà, èyí tó bá wà lẹ̀ ká pín kó sì dúró bẹ́ẹ̀. Ẹ̀rí mùdáraba máa ń dúró, ọrọ̀ ajé máa ń dúró, máa ń parí lórí àwọn ìṣesí yìí. Àmọ́ májẹ̀mú tó wá wà bẹ́ẹ̀ ni pé kò gbọ́dọ̀ jẹ́ àsìkò tí ẹnìkan bá wá pé mo fẹ́ dáṣẹ́ ìdúró mi ṣe mọ́, kó wá kó ìparun bá ẹnìkejì. Tí ò bá ti sí ìparun látọ̀dọ̀ ẹnìkan sẹ́nìkan, tí ò bá ti sí ìparun bẹ́ẹ̀, wo àkókò tí wọ́n bá dá dúró náà ni wọ́n dá dúró. Tí ìpinnu tí wọ́n bá ti pinnu sórí ẹ̀, olórí sọ pé òun dá dúró, tó ló bá lóun fẹ́ dá òun lóun fẹ́ gbowó tóun, tí kò bá ti sí ìkóparun bá oníṣòwò, famarhaba, ó ti da. Tí oníṣòwò bá ní mi ò ṣe mọ́, ibi tí mo ṣe dé tó, tí ò bá ti ní kó parun bá olówó, tí ò sí parun kan bẹ̀, ọbẹ̀ ta, kò sí nǹkan tí ó kọ̀ pé kó má wáyé. Àbí kákòókò tí wọ́n fúnra wọn pé àkóbá ìlà fẹ́ ṣe dà, kákòókò náà kò tó. Àwọn tí máa ń jẹ́ kí mùdọ́rábà tá ń pè ní ìbániṣe papọ̀ kí kó dúró nìyẹn. Kí ni àǹfààní tó wà wà ń bẹ̀? Kí làǹfààní tó fà á? Kí làǹfààní tí Islam rí tó fi ṣe kíní ní ẹ̀tọ́, tó fi sọ́dẹ̀tọ́ fún àwa mùsùlùmí, tó sọ́dẹ̀tọ́ sí àwọn èèyàn pátápátá, fún gbogbo èèyàn lápapọ̀, kó tó wá kan ẹ̀ṣà tó jẹ́ tàwa mùsùlùmí, tó pé àwa mùsùlùmí là ń lo ìdájọ́ Islam, àwa là ń jẹ àǹfààní ẹ̀ ṣíwájú gbogbo àwọn tí ó jẹ́ ẹ̀dá Ọlọ́run lórí ilẹ̀ ní èèyàn. Tó pé bí mùsùlùmí ṣe ń ṣe mùdọ́rábà tá à ń sọ yìí náà ni àwọn tí ì ṣe mùsùlùmí ń ṣe. Ọ̀nà tí à ń kàn gbà ṣe, tá a bá tẹ̀lé ọ̀nà ìlànà ẹ̀sìn ní máa ń kó ìnira bá ni. Tó ẹni tó bá gbó kalẹ̀, àwọn májẹ̀mú tí máa ń sábà ṣe lọ́pọ̀lọpọ̀ fún ẹni tí ó fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú owó ẹ̀, májẹ̀mú kan tó yẹ pé kò dàbí pé ká mú lẹ́rù ni. Òun náà ni àwọn bùnúkù àwọn báńkì wa ni wọ́n ń ṣe pẹ̀lú àwọn èèyàn tí ń lọ yáwó lọ́dọ̀ wọn àbí tí wọ́n ń gbowó fún pé àgbà kò ṣòwò. Tí àwọn májẹ̀mú yìí bá ti lè pé lára ilé iṣẹ́ kan tí ń gbowó fún ni pé lọ́ọ́ fi ṣòwò, tí ò sí ìpalára fún ẹni tó fẹ́ bá ní ṣòwò, Islam gbà wọlé. Gẹ́gẹ́ bí ká máa ṣe ní ọ̀rọ̀ yẹn fún ẹni tó fẹ́ bá ní ṣòwò pé iye báyìí ni kò mú wá nípàdé oṣù, tí kì í ṣe pé òun mọ báwo níṣẹ́ náà ṣe lọ gbà. Islam fi yẹn lẹ̀, ó fi kíní kejì lẹ̀ pé kí wọ́n ṣiṣẹ́ náà, kí wọ́n báwo níṣẹ́ náà ṣe lọ wà. Ṣé ó bí òwò ni? Ẹ̀yìn òwò yẹn la fẹ́ ṣó bí èrè ni? Èrè yẹn ni a fẹ́ sọ sí, èrè yẹn láti sọ sí nípìnlẹ̀ kó tó di pé agbóró fún ẹni tá a ní ìyẹn ò sí nínú àwọn muamala, àwọn ìbánisepọ̀, àwọn ìbálòpọ̀ nípa ọ̀rọ̀ olówódé láàrin ara wa, kò sí láwùjọ wa. Ohun tí ń ba ọrọ̀ ajé wa jẹ́ nu, ohun tí ò jẹ́ ká nánu ara wa nu. Islam ẹ̀sìn kan ní tó gbé àwọn òfin kankalẹ̀, tó mọ́gbọ́n dání, tó mú ìrọ̀rùn dání, tó mú àǹfààní dání fún àwa ẹrú Ọlọ́run bá lórí ilẹ̀. Lórí báyìí, àwọn àǹfààní wo ni a rí nínú mùdọ́rábà? Àǹfààní pọ̀, tá a bá tẹ̀lé sọ gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí àsìkò, ó kéré jù á rí i pé púpọ̀ èèyàn ló ní owó ní kò mọ báwo lòun ṣe fẹ́ jẹ́ kówó náà kó gbèrú sí, báwo lòun ṣe fẹ́ ṣe gbà tówó náà ó máa lékún, tó pé ibi tó wà náà ló wà. Tó bá tẹ̀ jẹ́ pé ibi kan ló tó lọ kó sínú tó máa ń yọ ọ́nbẹ̀ ni wọ́n pé a máa yọ ọ́nú owó náà lóṣooṣù, gẹ́gẹ́ bí àwọn báńkì, àwọn ilé ìfowópamọ́ wa, ilé ìfowópamọ́ yóò sì máa jẹ owó yẹn títí jọ́kàn náà sọ pé owó ẹ̀ ti di báyìí tí ó máa yà nígbà tí kò mọ ọ̀nà tó fẹ́ gbà fi ṣe ìyànjú, ọ̀nà tó fẹ́ gbà fi ṣiṣẹ́ pẹ̀lú owó ni tó ní ó fi máa lékún. A sì rẹ́ lómi pàápàá tóun náà mọ̀nà tó lè fi ṣiṣẹ́, ọ̀nà tó lè, ọ̀nà àbáyọ, ọ̀nà iṣẹ́, ọ̀nà tá a lè gbowó gbà tó yẹn ó bẹ̀ sí pọ̀ sí tó sì máa lékún, àmọ́ kò ní lọ. Ẹ̀rí ìnira ń bẹ fún ìkíní kejì, olówó lówó lóòótọ́, àmọ́ ìbànújẹ́ wà fún pé owó yẹn ò gbèrú sí. Ẹni tí ò ní òun mọ̀nà, àmọ́ ìbànújẹ́ wà fún pé kò lówó tó fẹ́ fi ṣe. Kí ọ̀run lè bá àwọn méjèèjì, Islam ṣe mùdọ́rábà, ó ṣe ní ẹ̀tọ́, gẹ́gẹ́ bí hadith taka ipe dáhùn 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 nasa birizkillah, ẹ fa àwọn èèyàn lẹ̀ pẹ̀lú àrísìkí Ọlọ́run, pé kí wọ́n bára wọn lò pẹ̀lú owó wọn, kí ẹni tó fẹ́ ní lòógùn kó lòógùn fún owó tí wọ́n gbé fún, kó náà lè rí tiẹ̀, kẹ́ni tó sì lówó kó náà gbówó tiẹ̀ náà kalẹ̀, kó ní má bàa bá ìdàrú mọ́ lọ́wọ́, kó fi ṣàánú ọmọlàkejì ẹ̀ tó pé ó tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àánú tó wà ń bẹ̀ tó yẹ ẹni tó gbówó fún, kódà kó tẹ̀ jẹ́ pé ó bẹ̀rù kó wẹ̀ má dín, àmọ́ ńgbà tó gbé kalẹ̀ yẹn, àwọn mọ̀ pé ó ń tọ́ wọn pàpà, ó lè tara ẹ̀ dìde, kó tara ẹ̀ dìde ni owó nìkan ló ṣe ládàá kan ni nínú ìbádà lòun náà wà. Gbogbo kíní Islam ọ̀fẹ́ ọ̀ṣe ọ̀fẹ́ ọ̀fẹ́ láàrin àwa mùsùlùmí lákọ̀ọ́kọ́ náà àti láàrin gbogbo àwa èèyàn. Inú àǹfààní tó wà ń bẹ nìyẹn. Kì í ṣe gbogbo ẹni tí kò ní owó lọ́wọ́ ní òmọ̀nà tá a lè gbà fi ṣe ọrọ̀ ajé tí owó fi dé. Kì í sì ṣe gbogbo ẹni tó ní owó lọ́wọ́ náà ni ọkàn ẹ̀ balẹ̀, nínú ẹ̀ ń dùn lórí owó tó ní, bí ẹ pé ẹ̀rù tó máa bá pé ha tá a la fẹ́ gbówó fún nísìn, báwo la ṣe owó ìgbà nísìn tó fi máa gbèrú sí, òun náà máa ní ìbànújẹ́, yóò máa ní sùn sí yẹn. Kí kó má bàa sí yẹn, Islam ṣe mùdọ́rábà, ó ṣe ní àǹfààní fún wa. Bákan náà, ẹ máa ń jẹ́ kí owó àti ètò ìjẹ ìmú àti ọrọ̀ ajé kó máa lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀.
Tó pé tí ò bá sí ọrọ̀ ajé, kò bá sí ètò ìjẹmu láwùjọ, àwùjọ ni kò ní ìdàgbàsókè. Àwùjọ tí ò bá sí títà, tí ò sí rírà, tí ò sí owó tá a fi ń ṣòwò, tí kò sí ọ̀nà títà à ń tà à ń rà, àwùjọ yẹn kò ní dàgbàsókè. Bákan náà, nínú àǹfààní tí mùdọ́ràbà ní, alkasal, ẹ máa ń gbógun ti yuharibul kasal, ẹ máa ń gbógun ti òròjú àti ìmẹ́lẹ́ àti àìmáfẹ́ ṣe iṣẹ́ kan. Gbogbo ẹni tó bá ní owó ní ń bá owó ní ṣe, ẹni tó bá gbé fún yóò ṣiṣẹ́. Àìmá rí owó, yóò mọ̀ wá jókòó káàkiri, yóò mọ̀ wá tọrọ káàkiri. Gbogbo kíní yẹn, mùdọ́ràbà tá a bá tí bá ń lọ, yóò paná gbogbo àwọn ìṣesí tí ń ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn lórí pé wọn ò rí owó fi ṣiṣẹ́ àbí wọn ò rí ọ̀nà gbà, kò sọ́nà àbáyọ tá a bá lè gbọ́ yé bẹ́ẹ̀. Bákan náà, àǹfààní ló jẹ́ fún àwùjọ. Àǹfààní ni mùdọ́ràbà ó jẹ́ fún àwùjọ tí ó bá ń lò lílànà ẹ̀sìn. Àǹfààní ńlá ni fún àwùjọ, ó dìde dàgbàsókè, á sì nífẹ̀ẹ́ sí ara wa tó òdodo bá ti wà. Kí Ọlọ́run má ṣe gbà fún ẹnìkọ̀ọ̀kan wa. Èyí ni àǹfààní tí Islam ó ṣe fún wa, tó pé kò fi Islam ò fi nǹkan kan lẹ̀ nínú àwọn ètò ìgbésí ayé wa tí ò ṣe ní àlàyé. Tá a bá mọ̀ la mọ̀, tá a bá sì mọ̀, ká béèrè lọ́dọ̀ àwọn àfa. Irú àsìkò yìí kò tó wa, kò lè tó wa láti fi ṣe yànnàná gbogbo ohun tó dìrọ̀ mọ́ mùdọ́rábà, tó pé a ní àwọn béèrè kan tí a fẹ́ máa béèrè. Àmọ́ ẹ súnmọ́ àfa, ẹ bi wọ́n nípa ohun tó bá rú yín lójú nípa ìlànà yìí tí Islam gbé kalẹ̀. Wọ́n ní láti ṣàlàyé fún yín kí a bá lè ṣe nǹkan gborí ọ̀nà sójú ọ̀nà sọ́nà ẹ̀tọ́, ká bá lè má kọlu Ọlọ́run látara kàtà ń ṣe, tó pé èyí tó pọ̀jù nínú ìbáraẹniṣepọ̀ lórí owó, èyí tó jẹ́ ti rìbá ló pọ̀jù, èyí tó jẹ́ pé ìnira ẹni lára òun ló pọ̀jù, ìṣe àbòsí fúnra ẹni, ìjẹ́ owó ẹni lọ́nà tí ó da òun ló pọ̀jù nínú gbèsè ayé tí à ń lò lọ́wọ́ yìí. Kọ́ ló má ṣe gbà fún ẹnì kọ̀ọ̀kan wa. Allahumma arina al-haqqa haqqan warzuqna tiba'a wa arina al-batila batilan warzuqna ijtinaba. Ìwọ Ọlọ́run bá fún wa ní òtítọ́, fi hàn wá, kó sì wá kọ́ wa mọ̀ ṣe láti tẹ̀lé òdodo, kó sì fi ọ̀nà tí ó da, kó fi yẹn náà fi mọ̀ wá, kó wá kọ́ wa mọ̀ ṣe láti filẹ̀, láti jìnnà sí, ká ba lè rójú rí Ọlọ́run. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.